You will respect his father. Now, everyone has the right to pinch their tent to whoever they want to pinch it to. You cannot, you are not supposed to force other people to work with Ìdíganlébè. Nǹkan tó kọ̀yìn sí Táyé, ẹ̀yìn ló kọ sí Kẹ́hìndé. I've heard it on several occasions whereby people who don't support Yomi are being cursed at, are being abused. My name is Adetola Ogunsanya. I go by Adetola Aduke. And I stand and I repeat, my instinct is not working with this guy. With no regrets. I want to play this video and I want us to listen to this. They're saying people who are not following him are jealous of him. You see, the way some Nigerians think, ó máa ń mess pẹ̀lú ọpọlọ mi. Education is not wisdom. You will hear speaking English. Those people that speak correct English, their brains, some of them have some kind of nut tó ti wà loose nínú ọpọlọ wọn. Because they're educated, they feel they are smart and intelligent, but they're not. They're not wise. I want you to listen to this thing that I want to play. Ẹ jọ̀ọ́, ẹ bá mi farabalẹ̀ kẹ́ gbọ́. I want you to listen to what this lady, this interviewer from Arise, what she said. Keep in mind that she's not part of Justice for Mohbad, but I want you to hear what she said. Let me play it.
So you have an actor activist coming in contact with two videos, one on the from the brother and the CCTV at the house of Mohbad or the neighbor's CCTV.
Mm-hmm. How did he get these things and what's his relationship with us?
Well, I think he was doing his own investigation or whatever he was doing. But my problem is, if you, Kachi, finds a video of what killed Mohbad,
Oh, Arise 360 will hear about it the next day.
would you not immediately watch it?
Mm-hmm.
Would you not watch it and then save it and double save it and take it to where?
The police.
It's closed. This is the beef we have now.
But can I be honest? I mean, I imagine you do not want us to mention who this man is.
No, I don't want to mention names because I'm actually being petitioned for asking questions, for investigating this matter.
But I would say this because we've had a conversation, I would respect that you don't want
Please listen to this lady. Thank you.
to mention this man, but he's a questionable human being. And I told you this already. His character has proven questionable over time. Legally, as a matter of fact, he has been questioned for his character by the police and by the court. So it's kind of hard to take that in from a. I'm not surprised, but let's go back to the issue. Let's just leave him on the side. You know, while
And that we're trying, it was already the.
Vengeance, did you hear what she said?
Why?
Did
Yeah.
people on the platform hear what the lady?
Please play it again, please.
Let me play it. Let me play it again.
So you have an activist
No, Madam Shadia,
Shadia, can you mute?
one on the from the
please mute.
Shadia, can you please mute? Can the moderators please mute? Thank you.
Mm-hmm.
brother and the CCTV at the house of Mohbad or the neighbor's CCTV.
How did he get these things and what's his relationship with us?
Well, I think he was doing his own investigation or whatever he was doing. But my problem is, if you, Kachi, finds a video of what killed Mohbad,
Oh, Arise 360 will hear about it the next day.
would you not immediately watch it?
Mm-hmm.
Would you not watch it and then save it and double save it and take it to where?
The police.
It's closed. This is the beef we have now.
But can I be honest? I mean, I imagine you do not want us to mention who this man is.
No, I don't want to mention names because I'm actually being petitioned for asking questions, for investigating this matter.
But I would say this because we've had a conversation, I would respect that you don't want to mention this man, but he's a questionable human being. And I told you this
Please, did you hear that? She said he is a questionable human being.
Yes. Questionable human being.
Let me continue playing.
already. His character has proven questionable over time. Legally, as a matter of fact, he has been questioned for his character by the police and by the court. So it's kind of
His character has been questioned by the police and the court.
And by the court. Imagine.
Hard to take that in from a. I'm not surprised, but let's go back to the issue. Let's just leave him on the side. You know, while
So I posted this on my wall because I heard that part, that he is of a questionable character. His character has been questioned by the police and the courts. And this is the same person. This guy is the same person coming after those who are not supporting him and Joseph Aloba. Again, like I have said, somebody of a questionable character. Ẹni tó sọ̀rọ̀ yìí is not a member of Justice for Mohbad. This is an interviewer from Arise 360 TV, a professional. And I'm sure for that lady to have said that, must have had some kind of encounter, kò lè openly, publicly, with her full chest, talk this kind thing and don't know what the fuck she's talking about. Now, he's going about on all platforms. Whoever is supporting him is, you see, that's the problem with most Nigerians. They follow people blindly. Wọ́n ní káwọn Justice for Mohbad fò kan níṣó lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n Black Widow. Àmọ́ ibi tó já sí o. The thing is, if you want to follow whoever you want to follow, follow, but must you abuse and curse it? You see, again, I've said it, knowledge, educational knowledge is not the same thing as wisdom. Ṣé rí ọgbọ́n àti làákàyè, ó go a long way gan. Ìyẹn bẹ́ẹ̀. You see this girl that you have on your page, this Black Widow, she's been on the streets. She is streetwise. Ó gbọ́n ju Mohbad lọ. She's a pathological liar. She survived on the streets via lies. So, why are we expecting her to tell us what happened the night Mohbad slept and never woke up? As of the time they said she was outside, please tell me how many of us listening to me do not have their kids in their home at that age? Ọmọ yìí ti wà lórí títì láti between age 10 and 13. Ẹ wá ní kó má parọ́. Irọ́ ló fi survive. I always question how she left the house and ended up in the Marlian's house. That is a huge jump from a average person foro to a celebrity's house. Now, alẹ́ ẹjọ́ tí Mohbad tó alẹ́ ẹjọ́ tó lọ ṣe show, things happened. Ó tẹ̀lé ẹni tó ń fẹ́ to the concert. I asked that question. Within the time that Mohbad, because you already, they had an argument before they left the house. She put the baby in the car, went to go and get dressed, and then followed them to the show. Now, they got to the show. What was she doing while Mohbad was performing? That's the time she had to plan of what she wanted to do. That time tí Mohbad fi ń ṣeré. Because kò sínú ìyàwó tó bọ́ sórí stage tó support ọkọ àárín nǹkan tó jọ bẹ́ẹ̀. So whatever she was doing, she had time to plan whatever it is that she wanted to do. We've seen videos. This girl sexually emotionally abused Mohbad. She financially abused him. Ó physically, because tẹ bá ti ó physically ta, ó máa ń ta sí Mohbad. Ẹ wo ọjọ́ tí Mohbad wà lórí bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ wo bó ṣe ń gbà mọ́. Mohbad sọ pé nǹkan lòun bá sùn tó fi lóun lóyún. Mi ò tí ì gbọ́ rí láyé mi pé ọmọ 22 years old ń wá oyún, because at that age they're supposed to still be doing sisi, being out there and enjoying yourself while you're in college or you have your own trade that you're doing, bó tiẹ̀ kàwé, bóyá oníṣẹ́ kan tó ń ṣe àbó ní some kind of trade tó ń kọ́, wọ́n wá ń bẹ̀ ẹ́ ipe kò lóyún. There was something she said in the last interview, I think. She said òun ti fẹ́ fi Mohbad lẹ̀, Joseph Aloba ló ń bẹ̀ òun, which we know. Òun ti fẹ́ fi Mohbad lẹ̀. So ìwọ tó ti fẹ́ fi Mohbad sílẹ̀ tó ṣì ń bàjà, mo máa ń sọ nǹkan kan pé Mohbad, kò sí èèyàn tó, nobody is flawless. We all have our faults because we're human. But if there's anything, Mohbad respected this girl. Mohbad respected this girl. There is not one single video out there that says Mohbad physically abused this girl. Opposite ẹ̀ la máa ń rí ibi tó ti ń ta sí Mohbad. Kò sì sí obìnrin tó jáde tó gbé oyún wá, tó gbọ́mọ wá látijọ́ ta ti ń sọ̀rọ̀ yìí for the past almost 2 years. This girl wanted to have a cake and she ate it too because she was in charge of Mohbad himself. A young adult who doesn't have an account of his own that he runs. Everything we heard went through her, which is a financial abuse. Ó ṣe títí títí, ó fa àwọn èèyàn ẹ, oníkọ́ lọ forúkọ wọn, NIN wọn, wọ́n lọ fi ṣàkáùnt, wọ́n wá gbé ATM léwọ lọ́wọ́. Ìwọ ló ń náwó. O ò lè jáde kó sọ pé iṣẹ́ kan ló ṣe rí láyé ẹ̀.
Mohbad ló ń ṣiṣẹ́, òun ló ń náwó, òun àti family ẹ̀ ló ń náwó.
Mohbad ló ń ṣiṣẹ́, ìwọ ló náwó, ó dẹ̀ yín ná dọ́là.
Olórí burúkú ọmọ. Àdàbí máa bí ìpè máa jà.
Ó ṣì ná owó yẹn dọ́là. Ó ní bàbá Mohbad fẹ́, ó fẹ́ kidnap ẹ, àbí kí ló fẹ́ ṣe, ló fẹ́, ó fẹ́, ó wà ẹ̀rù ń bà ẹ́ fún láìfẹ́. You are the same person that will sit inside a car. You drive around. Òun drive ara ẹ̀ jáde. Òun tẹ̀lé àwọn èèyàn jáde. Bàbá Mohbad ò pa ẹ́ o. You keep coming for this man. Yet, you leave the motives of what happened to Mohbad. Ordinarily, the true confession of what happened. You keep leaving it out. You always exonerate yourself. Ṣé mo kó ti róòbù àdúrà sí i? Olóúnjẹ tí Mohbad jẹ last ládùúrà ló sè. This same àdúrà náà ló ẹ̀ bá mu pẹ̀lú Darosha. Ìyàwó ilé, obìnrin tó bá sọ pé obìnrin tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, it is your responsibility. Mohbad kó yín sínú ilé. He would be in the studio or he goes to the studio or whatever. He makes money for you motherfuckers. Kẹ́ lè jẹ, kẹ́ lè mu, kẹ́ lè wọṣọ, kẹ́ lè wà comfortable. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń sàkání ọmọ yẹn, ọ̀tá ẹ̀ ní. Ìwọ tó yẹ kó sórí kó bá tẹ̀ wá jẹ́ pé ìwọ ló sọ pé kó tẹ̀, whatever it is that happened that night, kó tẹ̀ wá jẹ́ mistake. Ọmọ kí mo máa ń sọ, èmi ò sí mẹ́sàn-án, mi mọ̀ bóyá ìwọ ló gun àbí bó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, o dẹ̀ refuse láti sọ. It's so obvious you don't have no peace of mind. Kò sí platforms tí ò kí ń lọ. Kò sí chat tó ò kí ń gbọ́ because o máa ń fèsì. Gbogbo ìtàn sọ pé o dákẹ́ for like a year, over a year yẹn, o ò dákẹ́.
Kò sí host tó mọ̀. Kò sí commenters tó mọ̀. Because o máa ń lọ kiri. Wọ́n fúnra ara ẹ̀ pages tó ní á tó bíi 10. Mohbad Top Disciple, ìwọ ló ń lò ó. Liam Liam, ìwọ ló ń lò ó. Kí lorúkọ ẹ̀? Loving Mohbad's Family, na you get am. Because all those things being posted on those platforms are personal things, personal pictures, personal videos. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní, ẹ jẹ́ kí n sáré play. This is why I came into justice for Mohbad.
Where's my phone?
And I still stand in justice for Mohbad. Ẹ ní ojú ẹ̀mí mi, lójú ẹ̀mí yín, lójú gbogbo ẹ̀mí ẹni tó fẹ́ justice. A máa rí justice gbà lágbára Ọlọ́run.
You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
She's not using your phone. My stores are dead too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, Abi. Why the WhatsApp me share lọ? Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after abi? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí? Wo.
Mohbad said ìyẹn ló fẹ́ máa post after tí Mohbad ti kú tán. Ọmọkùnrin yìí mọ nǹkan tó ń sọ.
Oníṣẹ́ mo fi pè ẹ́ o, má worry mi. Ó mọ kankan ìwà tí gbogbo family wà láìtàláì tó bá yẹ pé ẹ fi ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ fi ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàbẹ̀yìn wà láìtàláì swear to my
This section of this statement is always on my mind. Tó bá jẹ́ pé ìwọ àti family yín, tó bá ti jẹ́ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀, eléyìí lè máa fi ṣe àṣemọ́. Mohbad ti fi kú ṣàgbà. Mohbad ti fi kú ṣe àgbà wa. Why would Mohbad make such a statement? Ẹ ti ń ṣe ìwọ àtàwọn family ẹ, ẹ ti ń ṣe tipẹ́. Eléyìí ló máa fi ṣe àṣemọ́. Mohbad said this. Kò kí ń ṣe pé wọ́n sọ pé wọ́n wí pé. Why would Mohbad say this if Mohbad did not know what the fuck he was talking about?
living God. Wà láìtàláì ló máa fi ṣe kẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ bí kò máa ṣe aṣọ tí mo ní bẹ́ẹ̀ mi ò wọ̀ ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ogun fẹ́ pa ẹ̀ ni ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí bó ti wá kú lẹ́yìn gbogbo ayé pátápátá ìwọ ṣàlùpà mi sí wàhálà.
Mohbad ní tó bá pa mí gbogbo ayé, àbí ṣé ó parọ́ ni? Because gbogbo nǹkan tí Mohbad sọ kalẹ̀, gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ yìí o. Now this girl in her last interview, there's the lady that interviewed her, I actually liked that question. Ipe why tí Mohbad ṣe fi irú audio yẹn lẹ̀. I have that video on my wall too. Please take time out. I'm going to repost it. Take time out to listen to it. Look at how she was responding. She was just going off base. Wọ́n bi ẹ́ pé why tí Mohbad ṣe fi irú ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní parabolate. Olórí àwọn kan tó mọ̀ rí, olórí wọn yí. Olóń gbé wọn lọ sí kí ló ń jẹ́ ilé wèrè. Wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Lady yẹn tún sọ fún ẹ pé kò ń ṣe nǹkan tó ń bí ẹ nìyẹn. Kí nìdí? Ó ní NDLEA, ìyẹn igbá kan, ó kàn ń rojọ́ bálabàla. When you talk, you see, pathological liars, they have their traits. Number one major thing, they cannot make eye contact when they are lying. Lying comes natural for this young lady. Tó bá ń parọ́ yẹn kò kí ń mọ̀ because ó ti máa ń flow pẹ̀lú rọ́. Kí ló bá yín débi tó ti sọ nǹkan tí Mohbad sọ? You couldn't answer. And then always in your interviews, you're always ara ẹ ò wà calm rí.
O kì í wà calm, o ara ẹ ò balẹ̀. O ò wá síwájú kámẹ́rà rí. Tó bá ń sọ̀rọ̀ náà tó ń polówó, máa máa pàtẹ́wọ́, kéèyàn máa sọ̀rọ̀ kó máa pàtẹ́wọ́, kó máa ṣe wọ́nranwọ̀nran. Àwọn òbí ẹ wọn ò ṣe é dáadáa o. Àwọn òbí ẹ, wọ́n fara burúkú balẹ̀, wọ́n fi balẹ̀ ayé ọ̀tá ẹ̀ jẹ́. Gbà tí incest bá tẹ̀ ti wà nínú pregnancy, tó jẹ́ cousin ni màmá ẹ̀ lódó màmá ẹ̀ lóyún tó fi bí. Very sometimes people take decisions, àwọn ló máa ń mọ reason fún decision wọn. Your mother left you or didn't take care of you like a nurturing mother should. Àmọ́ nǹkan tó ń rí tí ìyá ẹ̀ fi gbé yín lẹ̀, ìwọ nìkan kọ́ ló gbélé o. You see, you're a narcissist. Mohbad went through a whole lot in your hand. We saw it, we heard it. O dẹ̀ fẹ́ máa claim. Ìwọ yìí kan náà ló sọ, ó ní Mohbad nìkan ló dó ẹ rí. Ṣé o gbàgbé inú interview ẹ kan tó ti sọ pé o fi Mohbad lẹ̀, o lọ fẹ́ èèyàn kan, o tún padà wá ibì kan tó ti wọṣọ green? You said it, that you left and you came back to Mohbad. If nothing happened, this sorry, one thing about Tori, I'm not for the life of me, you're not somebody I can, no, I can't say, okay, do this, do that, do that. But for the life of me, wọ́n ní Yorùbá máa sọ pé téèyàn ò bá torí epo jẹ́ṣu, èèyàn lè torí iṣu jẹ́po. You used your own mouth to say that Joseph Aloba wanted you to be pregnant for his son. He took you to Orioke to go and pray. Oyún yẹn sáré wá, ọmọ 22 tó ti ń sáré wá oyún. If you know you didn't want it, they didn't put a gun to your head. Wọn ò yọ̀bẹ sí ẹ lọ́rùn pé dandan gbọ̀n. Why didn't you say no if you did not have your own selfish interest? Mohbad was money convenient for you. Mohbad, ó ti rí alárùdálẹ̀ ni Mohbad jẹ́ fún ẹ, ló jẹ́ fáwọn ẹbí ẹ. Odindi ẹdìyẹ náà ló jẹ lórí ọ̀rọ̀ Mohbad. Wọn ló jókòó jẹ ni. Ẹdìyẹ tẹ̀ ń jẹ kiri káyámátá ló ń pè. À ń gbọ́ lórí Instagram, lórí gbogbo ẹ̀. N tó wá ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ọmọ tẹ̀ ń wúrú wà báyìí, ẹ̀yin náà bímọ ọkùnrin. Ìbògbọ́n tí Bọ́sẹ̀dé Ṣàṣàmbélé wí. Ó ní irú ẹ̀ ní little man máa fẹ́. Ó sùn kó rorí ẹ wò, kó rorí sọ̀rọ̀ yẹn. Ó ti rí pé kò síbi tó fẹ́ lọ mọ́. Ó wá mú Joseph Aloba sẹ́nu. Kò sí nǹkan tó bí ẹ mọ́ láyé yìí sìn. Joseph Aloba ni. My father, healer. Father, healer. Healer ni. Kò ń ṣe in-law. And you went to school. Your ways does not show that you're educated. Oh, gbọ́ bó ṣe ṣépè fún Joseph Aloba ni. Ó dẹ̀ ló kàwé. Inú tèmi dùn pé òun ṣe interviews o. Jọ, mo lè bẹ́ẹ̀ fún yẹn. Continue doing it. Sórí inú cubicle tó máa jókòó sí níjọ́ tó máa interview ẹ̀. Má gbàgbé o, gbogbo àwọn tó ń support ẹ̀ kò sí èyí tó máa tẹ̀lé ẹ débẹ̀ náà. Ìwọ nìkan ló máa dá jókòó sínú box yẹn. Mohbad máa wá kó sí ẹnu níjọ́ tá a bá ń sọ yìí. Which tí kò ní jìnnà mọ́. Wà wá sọ tó ṣe. Ó rí pé Mohbad ò sùn ní ìwọ gan ò ní peace of mind. Fòrò ti bẹ́ bọ́ta, ó ti lọ update. Fòrò ti bẹ́ bọ́ta, ó ti ń bọ́ sórí, ó ti kò sí platform tó o mọ̀ tó o kì í lọ. Tọkàn ẹ bá balẹ̀ ni, you won't be jumping all over the place. When people talk about you, when I talk about you, I bring out the things that you're doing that is wrong. Ó lè mi ń bully ẹ. Àwọn ìtàn wọn ló ń jealous of you. Jọ, kí ló ní, kí ló lè boast of? Say you get. Mohbad kú tá ìkú, ó ti sáré pé àfáà, ó ti sáré pé lọ́ọ̀yà. Alo wà streetwise. Ó ti sáré téèyàn bá Alàyè bá kú, oftentimes orí bed ló máa ń gbé wọn sí. Inú ilé ibi tó ń gbé, ẹni tó nílé tó fowó ẹ̀ ra lé, kò sí kọ́bọ̀ ẹ nínú ilé yẹn. Bó ra ni bó rent ẹ ni. Your money was not inside whatever down payment that you put down for the house. You could not even put him on the bed in his room. That speaks volumes of how much you did not like that man. Because it was convenience for you. Orí bó ṣe ń bá sọ̀rọ̀ ni. Wọ́n ń pè ẹ́ níyàwó lé. Òun hide Snapchat. Kí ló ń ṣe lórí Snapchat ẹ̀ tó ń hide from ọkọ ẹ̀? Because ìwà ẹ̀ ò mọ̀. Ó rí, ó rántí ibì kan tó ti lọ yọ fọ́tò ẹ̀ jáde. Orí website kan báyìí. Orí website àwọn tó máa ń wọkọ̀ tó ń wáyà káàkiri. Ibẹ̀ náà ti lọ yọ ẹ́ tó wọ aṣọ black kékeré kan báyìí tẹ́gbẹ̀ẹ́ ọyàn ẹ̀ hàn tó ń ṣe. Ọmọ street ni ẹ. Kò dẹ̀ sí ọgbọ́n àyíníke àyípadà yẹn is there manipulations. You can't do anything without manipulate. Bọ́n ṣe sọ, wọ́n ní wọ́n ló ń control every garden. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, wọ́n ló ń control wọn. Kò tó bá ti sọ lábẹ́gẹ́, tó bá ti sọ kò gé. Ọmọ kékeré ara ẹ̀. Surely with the DNA test. See, I think you're getting it wrong as well. That DNA test of a thing. Nobody is saying you are not little man's mother. Ìwọ ló fojú ara ẹ̀ bí. Bàbá ẹ̀, sórí èmi ò tẹ̀ wá, èmi ò wà bothered per se nípa DNA. The only reason why I'm bothered about knowing the paternity of little man is so that nǹkan tó belong sí Mohbad ó tún ní kó lọ fún another man torí ó máa fọ́kọ. Ọkọ tó máa fẹ́ yẹn máa nánú owó Mohbad tọmọ yẹn ò bá kí ń ṣe ti Mohbad. Ìyẹn ló ń dùn èmi torí ò jẹ́ káwọn family ẹ̀ kan jẹ́ ó rí bàdúrà ṣe ń ṣe ni. Gbogbo tó promise àdúrà ó tún yọ títí ẹ̀ tún gba lọ́ọ̀yà tí wọ́n gbà fún gbogbo family, lọ́ọ̀yà tó gbà fún family yín, lọ́ọ̀yà tó gbà fún family yín, ó tún jẹ́ kí lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́ fàdúrà. Sórí tó ń tọrọ owó fàdúrà sí fún lọ́ọ̀yà bẹ́ẹ̀ lọ àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n ẹ̀. Gbogbo yín ò ní ní ìsinmi, ẹ ní ní peace of mind. Mohbad ò jẹ́ kẹ́ sùn, ó fẹ́ rí ọkàn fẹ́ pa yín. Ẹ ní conscience nígbà tẹ́ ń ṣe. You guys weren't thinking of the repercussions. You weren't thinking of the reactions. Wọ́n ní for every action there's a reaction. Mohbad ti sùn, kò jí mọ́ sí n tó bá débẹ̀, ẹ refuse láti sọ. Ọlọ́run á wo ẹlẹ́dàá Mohbad, ipò tọ́jú yín, kò fìyà jẹ yín. Ó máa jẹ́ kẹ́ sọ nǹkan tẹ́ ṣe, tó nǹkan tó ṣẹlẹ̀ sí tó fi sùn tí ò fi jí mọ́. Àti wọ́n dàrúṣà gbogbo yín ìnáwó Mohbad dọ́là bọ́sẹ̀dé ọpọlọ tiẹ̀ náà ó look like èèyàn tí ó tọ́ ọpọlọ àwọn bolt kan tó tú lórí ẹ̀yìn kò yí ẹ sọ̀rọ̀ ẹ̀ ń ṣe ní. But Yomi Fabiyi ó lè ṣe justice for Mohbad kó máa bú Joseph Aloba. Ọmọ kan bẹ́ẹ̀ wọ́n ti ń sọ̀rọ̀ ẹ látijọ́ yìí. Whatever shit that is going on with you, I'm not bothered. I'm not bothered. Wọ́n bá dáwó fún ẹ, wọ́n bá whatever, kò kàn mí. Ntẹ́mi dúró lé lórí sẹ́, o ò lè máa insult Joseph Aloba. O ò lè bá Joseph Aloba jà lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. O ò lè ní kí Joseph Aloba máa wá bá ẹ. Who the fuck are you? Tó o bá ní nǹkan tó ń benefit, ṣèbó ní tíátà ni ẹ, ọjà òta ni. Go back to your business. Leave justice. There are a million and one cases. Ìwọ tó ní NGO tó lówó tó fẹ́ fi execute ẹ̀. It's as simple as that. Anytime kò sí nǹkan tó ní kò ṣe láyé yìí, ó máa mọ́rọ̀ owó sí ni. Àmọ́ pé ibi téèyàn ti ń ṣe nìyàn jẹ. Sórí nǹkan tó bá ṣe táwọn èèyàn bá rí lọ́ máa fi support ẹ̀. Ó pariwo títí títí olóò fẹ́ ṣe kíni nǹkan tó lọ ṣe láàsì. Ó rí ẹgbẹ́ títì màlẹ́ kóra yín sí. Ṣé o sanwó ẹ̀ space tẹ dúró sí lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ṣo sanwó ẹ̀ ní? Àbó sanwó police ground tẹ lọ. Ibẹ̀ máa ló kó wọn lọ.
10 million ti wọgbó.
Ah, ibẹ̀ máa ló dẹ̀ kó wọn lọ kẹ. Àbò yìí tọ́jú owó yẹn òyì fẹ́ lò ó.
Sórí reason tí wà tí ètò ń sọ̀rọ̀ ń bí Obodia ẹ ṣe jọ wà at loggerheads. You have, I wrote it on my wall, you have so much similarities. Ẹ̀yin kan náà lẹ ní NGO tí ò function. NGO tí ò sówó ní. Ẹ̀yin kan náà ní gàràjé yín pọ̀, ẹ̀yin kan náà ní scammer, ẹ̀yin kan náà oríṣiríṣi nǹkan ló wà lára ẹ̀yin ọkùnrin kùnrin lẹ máa rojọ́ rojọ́ látàárọ̀ ṣúlẹ̀. Lẹ máa máa fi kan pé méjì. Lẹ máa máa bú obìnrin, lẹ máa máa bú obìnrin. Báwo lẹ ṣe ní gbéra yín lọ court? Ẹjọ́ máa ṣẹ̀wọ̀n nínú ìtẹ́ ń bá lọ yìí. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa gbéra yín lọ. Lẹ́jọ́ máa ránra yín lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí. You cannot, you, that one too. Ìyẹn náà bá Joseph Aloba jà ni. You want to control the man, both of you. Too much similarities with both of you. Vengeance. Thank you, sir. God bless you. Thank you, everybody.
God bless you, General Adetola Duke, for that wonderful one. That was a very good submission. We all know that there's no difference between African TV and Yomi Fabiyi. I said it yesterday during my life that there are a lot of similarity between them, and I'm still standing on that. Yomi Fabiyi does not want justice. African TV does not want justice. They are both business moguls, and they are in J4M to broaden their business horizon. End of discussion.
Ọ̀rẹ́nikẹ́.
That's what they have come to do. Confirm me. Gladiator Tarzan, are you there?
Ah, yes.
Sorry, brother. So can I conclude?
Ẹ jẹ́ n sọ̀rọ̀ o.
Can I just conclude so that I can go, darling?
Oh, oh my goodness.
Is that okay?
All right.
Okay.
Okay, I just want to conclude.
Gladiator Tarzan, you can stay put.
I don't have much to say. Just 1 minute or two. All I just wanted to add is that.
Tali, go on quickly before Princess will speak. Then we go to Gladiator Tarzan.
Okay, thanks. All I just want to say that we all know Wumi, all what she is today as a result of bad, failed parenting. She lived all her life in the streets. She was being groomed in the streets. She has street orientation and all the bad things that comes with the streets, therefore making her an hardened criminal. That's why she can lie so easily, because that is what they do. But my major problem is, and I keep questioning this all the time, why is it that a case as simple as Mohbad's case, an homicide case, where a promising, glorious young man was spied in his house, along with 15 people, including the Black Widow, and they have all refused to speak up? My question is, who is shielding, who is protecting these criminals?
Baba Liam.
It's quite obvious. But again, should we say the police, they themselves, they are an accomplice in this act?
Of course, 100%. 100, 100, 100.
If the police are an accomplice in this case, so does that mean the police are taking order from some big influential people or politicians?
100%. 100, 100.
And again, should they say Baba Liam has hand in the pain of Mohbad as well?
He contributed to it. 100, 100.
If that is the case, General Vengeance, we are dealing with a lot of criminals here.
Confirm, confirm, confirm.
That is why a case that is as simple as this, up to this extent, up to today that we're talking, nothing has come out of it.
Homicide, homicide, homicide.
If all these people are involved in what by Mohbad, then we're in for a tough fight. So we have to continue calling out the Lagos State government, the Lagos State government, the police command, and all the authorities that are involved in this Mohbad's case. General Vengeance, one elderly lady came on your platform yesterday night, and she was recorded, thank goodness for that. And she promised to come back maybe on Sunday. But what I do not understand from what she was saying is, she was telling us that we should not put our mind and our direction and our focus on the person that we think is Liam's father, which we all know. You understand?
And Gladiator, I
Trying to spell out another narrative.
hope you listen to me.
When I was making my submission regarding that.
Ah, okay, maybe I wasn't there then. But because I just thought about it, yeah.
Ah, you are not there. Okay,
I was saying she's not coming and tell us the wrong narrative.
I told the gladiators yesterday and other generals on my platform, but I told them that for me, Oba tó ń wọ canvas lórí agbádá is the father of Liam until somebody brings out stronger evidence.
Confirm. And not
That is it.
exactly.
God bless you.
Honestly, I thought about it myself. I said this woman should not come and tell us the wrong narrative. And the way she comes so swiftly and went away, I wasn't really happy with it. If you had the time to come on the platform, you should have the time to sell out everything you want the people to listen to. Yeah. If she wants to come back, she should not tell us that we should not focus on the direction that we were pointing at, that that is not the father of Liam. That the person that is Liam's father is someone that we will never even expect. That is impossible. Because if the father of Liam is somebody that is very low, yeah, that is very low, that is not eminent, so why are we going through all this problem? Why are we going through all this wahala? Why are we going through all this if the people backing Wumi, they are not that influential. They are not in power. They are not in government. How can they give us justice for a case that is so simple as this? An homicide case that is so obvious that this guy died in his house. They've given us different evidences. Brought in dead. Yeah. The godmother said he died in his house. Perez Hospital said he was brought in dead. They took him home. They embalmed him. What else do they want? What else? So before people come and sell wrong narrative to us, we need evidence. That's all I want to say. General Vengeance. When anybody comes to you and says, let's take you to this direction, then you must come with evidence. Evidence. Because we know there are a lot of people out there that are coming to sell wrong narrative to us so that we can leave that Oba alone. We're not leaving him alone. His name was mentioned in the petition. When Liam was doing his naming ceremony, why did they ask Baba Mohbad and the friend that he went to leave the house?
Ajia, Ajia, Ajia,
Why did they do that? I'm listening, darling.
Ajia.
Yeah.
Sorry, she's on the comment section. She just wrote that she's not giving wrong narrative. I think since she says she will be coming by Saturday, Sunday to unleash. Maybe let's give her the benefit of doubt.
No, she can as well come up now.
But yeah, she's there.
If she's there, she better come up now.
She's there. Yeah.
Let her come up now. Let her request to come up.
General Vengeance, if you can bring her up.
We just want to know what is happening.
Gladiator, Gladiator Ajatali, Gladiator Ajatali, Princess Gladiator Thousand.
And if somebody is coming up to tell us something, please, we need evidence. Yeah?
Kada kada.
I want you to relax. She said she'll be coming out on Saturday. I asked her about the time. She has not given me a concrete time when she will be coming live. Because one thing is certain. One thing is certain.
Vengeance, sir. Vengeance, sir. If she can come up now, let her come up.
And now, if she can, that's fine.
Exactly. Thank you, Sister Detola.
No, no.
Yeah, she can come up.
Please.
Let her send a request.
One thing is,
She may not be in a position to speak now.
please relax. One thing I want you to do is this.
I mute.
Eh? We cannot force her to come up. If she knows she wants to come up, she can send a request and come up. One thing that I, Vengeance, I will not do is to change the obvious just because of an hearsay.
Not joining.
You don't want to join, I will take you down.
No, bring her down. She said she doesn't want to join here.
Just because it's all right.
Yes.
I'll take you down. Please. She has yesterday.
Oh, she said she can't come. She's at work.
Yes, no problem. She can come up anytime. But I've told you, please don't be bothered about that. About that issue of paternity of Liam. Let me tell you, there's only one thing that will make high to start propagating another narrative about the paternity of that boy. And that thing is this. The DNA will be conducted in an internationally recognized hospital in abroad, not internationally recognized hospital in Nigeria. Internationally recognized hospital abroad. And when this is done, the result will come back positive for Liam, that Liam belongs to Mohbad. And after that, I will come out and apologize to the whole world that Liam is for Mohbad. Or they can do it this way. Let the Oba Elegushi take Emperor Joseph Aloba, take Wumi Cynthia Adebanjo, take Liam, let the four of them go abroad and go and conduct that test. And let the test shows that Liam is not for Elegushi, and let them broadcast it. Then I will stop talking about Elegushi and Liam. But until that is done, I will continue to say it the way I've seen it today. And nothing can change that. That is it. God bless you. So don't bother about that. Thank you. So Princess, you can carry on. If there is a
Abeg, make we increase the tempo. Ah, Shana. I don't get time. I just came back from work. That was why I was relaxing. I go mix am with English, with Pidgin, with Yoruba. Ashana, ibo ló wà? Irọ́ la bí, irọ́ wù mí, eh? Irọ́ gbé mi jáde, irọ́ jókòó tó gún, irọ́ gbé mi ró. Ah, ìwọ nìkan tán, irọ́ jogún òpè, irọ́ ó jogún òpè. Ṣé orúkọ tí mo fún ẹ? Eh? Ashana, where is your conscience? Tell me, do you have conscience at all? Or conscience ẹ ó ti kú tipẹ́tipẹ́? Where is your conscience? At your age, eh? You are a virgin. Abi? You are a virgin. Have you forgotten? You said you left him and you came back to him. So that period that you left Mo to meet another person, you don't do anything. You know that pio pio. You know jókòó léṣo. Ṣé o jókòó léṣo? Eh, Wumi, oh jókòó léṣo. Ó wá ní virgin yẹn when you came back to Mo's life. Let me remind you, Wumi, all these videos we've been seeing outside, we've not seen Mo's videos at all. But we've been seeing your videos. You bullied him. You bullied this man, Ashana. You bullied him. Uh-uh. Swat. 13 years girl on to go. See how dirty you are. A 13 years old girl. Eh? What does 13 years old girl looking for? Wọ́n bí wa ni àbí wọ́n rà wá? Kí ni mo lọ ń jókòó sórí internet? Mo ń wá ọkọ. Who be you? Where you dey come from? Who be your papa? Who be your mama? Which mouth you want to talk am? Where you want dey go for that kind age? Amukawi, if you are going everywhere, you cannot talk on your own except you carry your Temu lawyer. Your Temu lawyer will speak for you because you don't know the next words tó máa sọ jáde lẹ́nu kó má lọ contradict ara ẹ̀. Eh? Wumi? Ashana, answer me o, because I know you are here or your representative is here. Tell me the reason you left home within the range of age 10 and 13. The reason you left home at that age to do what? Well, wọ́n ní téèyàn bá gbé ilé rẹ̀ tó jáde láti ilé rẹ̀, wọn kì í ṣe mọ́. It shows your background. It shows the kind of home you came from. If you really comes from a good home, a well-behaved home, if you came from a well-behaved home, I don't think you will be on the street. You will never be on the street. I'm not surprised. There is no parental care. You lack parental care at that age. Ọmọ tó bá dẹ̀ ti fi incest bí, what do you expect? Ó máa ma ṣe wọ́nran wọ̀nràn wọ́nran wọ̀nràn jígí, ó máa ma ṣe jákàjàkàjàkàjàkà kiri ní. Because you are not in your right thinking state. Because you are from incest. Ashana, ṣé mo pé ó pín Mohbad lẹ́mìí? Ó pín lẹ́mìí o. Torí gbogbo videos tá à ń wú, it shows it all. The only thing ni wípé Mohbad is too quiet. Ká ní bó ṣe ga yẹn ló ti bò ẹ́ bí ẹni bo èèrà, ló ti gba ojú kan ní ọwọ́ ẹ. Ẹ́ wàá sit right. Ẹ́ Amukawi, father in-law, father in-law. At your age, you don't know how to call in-law. In-law. What is in-law? Ṣé Hilux ló fẹ́ pè ní? Hilux car ló fẹ́ pè ní? Tó ń sọ father in-law, father in-law. One of your interviews, eh?
One of your ó ń sọ, ó ní what you are insinuating. What were you insinuating? Àbọ̀ mọ o mọ bó ṣe ń lo àwọn English yẹn ni. You are just shooting your leg. You just dey shoot your leg. In your interview also, because I note all of them that you said selfish, selfish interest, baba selfish interest. In your mouth, lẹ́nu ẹ, ó máa bí ìpabẹ́ ọmọ òṣì, ọmọ ọ̀ranù, ọmọ tọ́ọ̀tọ́ kan léere tí ó wá láti léere. O tiẹ̀ wo ewu orí fún bàbá yẹn, o tiẹ̀ wo age ẹ̀ for that man. Gbọ̀rọ̀gbọ̀rọ̀ that he can be your father. Ó ní it's because of his selfish interest. Did Baba tells you that òun wà after ogun? Even tí bàbá yẹn bá wà after ogun, he worked for it. Stupid girl. He worked for it. Mo ti fi kú ṣe àgbà bàbá ẹ̀ ni. Bàbá ẹ̀ jìṣẹ́, ó jìyà. He did everything he could do. Do you know what it takes for a man to take care of three children? Do you know that? Do you know that? Ó wá ń sọ, ó ní ó ń jà du ogún. Let me tell you something. Sórí tí ọmọ bá fi lè kú, tó bí ẹ̀dẹ́ wà láyé.
Please tap on your screen, yo. They just flagged the show. Please tap on your screen, please. Thank you all the gifters. God bless you. Tap on your screen, please.
Eh? Please tap, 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 please.
I don't know why they flagged it.
Tí ọmọ bá fi lè kú, tọ́mọ bá fi lè kú, tí òbí ẹ̀ sì wà láyé, á jẹun ẹ̀ náà. Even bọ́mọ yẹn ò bá tí kú, á jẹun ọmọ. My own father with my mom, oh my God, they were all together before my dad passed on. Lived over 50 years before my dad passed on. We saw how the way they take care of us. We saw our dad, everything. Ó make sure pé because obìnrin mẹ́rin ló ní, ó make sure pé from work ó máa ti package nǹkan fáwọn ọmọbìnrin ẹ̀. We collect monthly allowances because he doesn't want any man to rubbish us. So who are you? Who is that man that will come and rubbish us with money? What am I insinuating? What am I saying? He's dead now. His house, each of the apartments, we use over 12 million for remodeling the house. Each. Okay, we finished it. Our mom ló ń jẹun yẹn because she's still alive. Ẹ jọ̀ọ́, ṣé kò jẹun ọmọ nìyẹn? Oúnjẹ ni because they suffered for us. You are not saying it's because of his selfish interest. How dare you? Kóró gbá lẹ́nu ẹ̀. Kóró gbá lẹ́nu ẹ̀. Where were you? Where were you, Wumi, when this man tó ń kọ kóló kákàkiri? Eh? Wumi, tell me, where were you when this man was nurturing these children? Where were you when Mama Mo left all these children for this man? Where were you when Baba Mo was climbing gbogbo orí òkè tó fi lọ ń kan, tó fi lọ ń ṣe carpentry work?